Ẹ káàbọ̀ láti gbogbo tí ẹ ti ń wò wá tí ẹ sì ń gbọ́ wá sórí ètò GCK ojoojúmọ́ tòní. Àkọ́túnlè tó tòní. Ọlọ́run sì ti pèsè ìbùkún àrà ọ̀tọ̀ fún ìwọ tí ò ń wò mí yìí. Inú wa dùn wípé o darapọ̀ mọ́ wa. Ọ̀mọ̀wé Kúmúyì ti ṣetán pẹ̀lú láti bọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ òtítọ́, èyí tí ó yí ayé wa padà sí rere.
Àgbègbè tí ò lápá, kí ni ó fi fò?
Kò sí.
Ìyẹ́ ló ṣe pàtàkì jù lára ẹyẹ. Ìyẹ́ ló jẹ́ kí ẹyẹ ó lè fò. Fífò tí ẹyẹ lè fò yìí ló ń jẹ́ ó bọ́ lọ́wọ́ ọ̀tá, lọ́wọ́ òtútù àti ikú. Bí ìyẹ́ ṣe kéré tó yìí, kò ṣe má nìní fún ẹyẹkẹ́yẹ. Lónìí, Ọ̀mọ̀wé Kúmúyì yóò máa kọ́ wa nípa ìyẹ́ apá Ọlọ́run tí ó jẹ́ oore ọ̀fẹ́.
Nípa ìgbé ayé ọkùnrin yìí, Pọ́ọ̀lù, èrèdí tí a sì fi ń mú un wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ, gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, torí òun fúnra rẹ̀ sọ wípé Bàbá ní ọ̀run, Ọlọ́run lọ́run, ó yàn òun gẹ́gẹ́ bí àpẹẹrẹ, gẹ́gẹ́ bí àgbékalẹ̀ kí ó lè jẹ́ àwòkọ́ṣe. Wo Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 12, ó ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù Kristi, ẹni tí ó ti mú mi, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi mo ronú padà sẹ́yìn, mo wo ìgbé ayé, mo gbé ayé tí mo gbé, mo wo ohun gbogbo, mo wo ọ̀nà tí mo rìn, mo wo àwọn ẹgbẹ́ tí mo wà papọ̀ pẹ̀lú, mo bójú wẹ̀yìn, mo wo ìran tí mo ní tí ò jámọ́ kankan tẹ́lẹ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wá ní mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó fún mi ní agbára, àní Kristi Jésù Olúwa wa, nítorí tí ó kà mí sí olóòótọ́ ní yíyàn mí sí iṣẹ́ ìránṣẹ́. Ó ní mi ò lérò, mi lálàá rẹ̀ tẹ́lẹ̀ o, mi ò lérò wípé mo lè wà níbí, ṣùgbọ́n nísinsìnyí ohun tí mò ń ṣe báyìí, ohun tí mo ní iṣẹ́ ìránṣẹ́ yìí, iṣẹ́ ọwọ́, iṣẹ́ tí mò ń ṣe yìí, ìran yìí, ìhìn rere yìí kò wá sínú ọkàn mi tẹ́lẹ̀. Ohun tó lérò tẹ́lẹ̀, ohun ńlá tó lérò nípa rẹ̀, ó sì lè rí ṣe. Àkókò tìrẹ ti dé báyìí o. Ọ̀nà ọ̀tún tó ròpò lè rìn tẹ́lẹ̀, ọ̀nà ọ̀tún yìí ti dé báyìí. Ohunkóhun tó kò jẹ́ iṣẹ́ náà, iṣẹ́ ìránṣẹ́ náà, tàbí àṣeyọrí tó ò tí ì ronú nípa rẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tí ọ̀run ti ní fún ọ láti ṣe, tọ́run mú bọ̀ wá sọ́nà rẹ báyìí. Nígbà tí Ọlọ́run bá wá ká ọ yẹ, tó lè sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, mo ṣe tán, Olúwa máa bọ̀, yí ayé mi padà, Olúwa yí ayé mi po. Nígbà náà Olúwa yóò jẹ́ kó o lè ṣe ohun gbogbo tó dá ọ fún pé kó o lè dá. Ó lè dàbí ẹni wípé kò ṣe, ó dàbí nǹkan tó ṣòro ṣe lónìí. Ó lè mọ̀ pé ṣé mo lè ṣe? Bẹ́ẹ̀ ni o lè ṣe. Ṣé mo lè ṣe? Bẹ́ẹ̀ ni o lè ṣe. Ṣé mo lè ṣe? Bẹ́ẹ̀ ni mo lè ṣe. Ṣé mo lè ṣe? Bẹ́ẹ̀ ni mo lè ṣe. Ṣé màá ṣe? Bẹ́ẹ̀ ni màá ṣe. Ṣé màá ṣe? Bẹ́ẹ̀ ni. Ṣé mo gbọ́dọ̀ ṣe? Bẹ́ẹ̀ ni mo gbọ́dọ̀ ṣe. Mo gbọ́dọ̀ ṣe, màá ṣe, mo lè ṣe, yóò sì ṣẹlẹ̀. Bí ó ṣe ṣẹlẹ̀ sí i, ó wí pé mò ń dúpẹ́ lọ́wọ́ Kristi. Kò sọ pé mò ń dúpẹ́ lọ́wọ́ orí mi. Ẹ̀mí pé àwọn ẹlòmíràn ń bẹ, wọ́n á ní, ah, orí mi òun ló mú mi dé ìpele tí mo wà yìí, nǹkan tó dáa nínú ayé. Rárá, kò sọ bẹ́ẹ̀. Kò sọ pé mo dúpẹ́ lọ́wọ́ òrìṣà mi. Àwọn kan sọ wípé òrìṣà wọn ni. Àwọn kan sọ pé mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ mi. Àwọn mìíràn sọ wípé mo dúpẹ́ lọ́wọ́ orí mi. Ṣùgbọ́n rárá, ó ní gbogbo nǹkan yìí ò ní ṣiṣẹ́. Gbogbo nǹkan yẹn kò lè mú ìyípadà àti iṣẹ́ ìyanu wá sínú ayé rẹ. Ṣùgbọ́n tó lè mú iṣẹ́ ìyanu wá sínú ayé rẹ, ó ní pé mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó fún mi ní agbára, àní Kristi Jésù Olúwa wa. Yóò sì fún ọ ní agbára, yóò fún ọ ní ipá, yóò yí ayé rẹ padà. Ẹ wo ẹsẹ̀ 13, ó rántí àtẹ̀yìnwá. Ó ní bí mo tilẹ̀ jẹ́ asọ̀rọ̀ òdì lẹ́ẹ̀kan rí, lẹ́ẹ̀kan rí, nígbà kan rí, nígbà kan rí, asọ̀rọ̀ òdì, mo gbàdúrà wípé gbogbo ìgbé ayé rẹ àtẹ̀yìnwá yóò di ohun tó ti rí kọjá. Ohun gbogbo búburú tó ti ṣe látẹ̀yìnwá yóò di ohun àtẹ̀yìnwá. Gbogbo ẹgbẹ́ tó ti ń kó tẹ́lẹ̀ yóò di ohun àtẹ̀yìnwá. Gbogbo ìkábàámọ̀ tó ti ní, gbogbo omijé tó ti sun, ẹkún tó ti sun yóò di ohun tó ti kọjá. Ohun àṣìṣe yìí ń bó ohun ọ̀tun nínú ayé mi. Ohun ìsinsìnyí, ohun ọ̀tun, ayọ̀ ọ̀tun, ìdùnnú ọ̀tun, okun ọ̀tun, ìmọ̀ ìjìnlẹ̀ ọ̀tun lákòókò yìí ń bọ̀. Ohun rere tó dára ó ń bọ̀ láti dípò búburú àtẹ̀yìnwá lórúkọ Jésù.
Ó ní bí mo tilẹ̀ jẹ́ nígbà kan rí, ó ní ìgbé ayé mi mo pín sí ipa mẹ́ta: látẹ̀yìnwá, lọ́wọ́lọ́wọ́ báyìí àti ọjọ́ iwájú. Ó ní ohun tí mo fẹ́ pé Olúwa kó ṣe, ohun tí Olúwa dẹ̀ ti ṣe fún mi, ó ní pé ó mú ohun gbogbo tàtẹ̀yìnwá, tó gbogbo tó ti kọjá, ó kó wọn, ohun tí ìbá payé mi run, tí ìbá payé mi run, tí ìbá rìn mí mọ́lẹ̀, tí tẹ́pẹ́ tí mo bá rántí rẹ̀, ìbá ní kí ló kí wá ní ète ìwà láàyè mi. Olúwa sọ pé gbogbo rẹ̀ ó kó jọ papọ̀, ó sì kó wọn sí ohun tó ti rí kọjá, n ò sì ní kà mọ́ sí Ọlọ́run mọ́. Báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ọjọ́ àkókò tó mọ́ gaara, àkókò ìsinsìnyí tó dára, ó wá sọ wípé mo sì máa ní ọjọ́ iwájú, ọjọ́ iwájú mi yóò sì dára ju ìsinsìnyí lọ. Ọjọ́ iwájú mi yóò ga ju ìsinsìnyí lọ. Bẹ́ẹ̀ ni yóò rí nínú ayé rẹ lórúkọ Jésù, ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ nísinsìnyí. A mọ̀ wípé ìgbàlà wa kàn yín lọ́kùnkúndùn, ẹ sì mú ìdáríjì wa gẹ́gẹ́ bí tó kàn yín. Ẹ ń rí olúkúlùkù báyìí, àwọn tó jó lóòótọ́, àwọn tí wọ́n ti ké pè yín, àwọn tí wọ́n ti yí padà kúrò nínú òkùnkùn, kúrò nínú ẹ̀ṣẹ̀, tí wọ́n ti yí padà kúrò nínú àìṣedéédéé, tí wọ́n ti wá yí padà sọ́dọ̀ Olúwa báyìí, tí wọ́n gbà gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà wọn, ẹ gbà wọ́n là lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, gbogbo àìṣedéédéé wọn, gbogbo ẹ̀bi àti ẹ̀rù ẹ̀ṣẹ̀, ẹ mú kúrò nínú ayé wọn. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà, ayọ̀ ìdáríjìn àti ayọ̀ òmìnira bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kí ó wá sí inú ayé wọn nísinsìnyí. Àwọn tó wà níbí, àwọn tó wà lọ́hùn yẹn, ní ibi gbogbo nípasẹ̀ ẹ̀rọ ayélujára ni, ẹ jẹ́ kí ayọ̀ ìdáríjìn, ìgbàlà kó tọ̀ wọ́n wá. Ní orúkọ Jésù tó ní agbára ní a gbàdúrà. Àwọn ojú tó fọ́ yẹn, ẹ là kí ẹ ríran lórúkọ Jésù. Odi àti adití, ẹ gba iṣẹ́ ìyanu yín lórúkọ Jésù. Ohun tó wú nínú ikùn, ohun tó wú lẹ́yìn, ohun tó wú ti gẹ̀gẹ́ ọrùn, ohun tó wú ní ẹsẹ̀ bí etí erin, gba ìwòsàn rẹ báyìí lórúkọ Jésù. Àrùn kò gbóògùn, Olúwa, bíi kánsà, ọgbẹ́ inú, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ìṣòro kíndìnrín, ìṣòro ìtọ̀ títọ̀, ìṣòro lọ́jọ́ gbọọrọ ti mímí, gba ìwòsàn lórúkọ Jésù. Ìrora lẹ́yìn, lórí, ní kókósẹ̀, ní ibikíbi lágọ̀ọ́ ara rẹ, gba ìwòsàn rẹ lórúkọ Jésù. Ìgún, àjàgà, ìpọ́njú, ìpọ́njú ọ̀tá, jáde lórúkọ Jésù. Olúwa, ní ibi gbogbo, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà mi, ní iwájú mi, níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ ohùn mi báyìí, gba iṣẹ́ ìyanu rẹ báyìí lórúkọ Jésù. Nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní gbogbo orílẹ̀-èdè, níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́, níbikíbi tí ìwàásù ti ń tọ̀ yín wá, tàdúrà ń tọ̀ yín wá, gba ìwòsàn lórúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà ní ibi gbogbo, ìṣe ní ibi gbogbo, ìtòjáde iṣẹ́ ìyanu ní ibi gbogbo. Àwọn tí ó sì dàbẹ́ pé kò ṣeé ṣe fún ènìyàn, ó ṣeé ṣe fún Ọlọ́run. Ẹ ṣe nísinsìnyí. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀ ní fún ẹnì kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ó ti di ṣíṣe.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o.
Tóbi o, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Oore ọ̀fẹ́ yìí gan-an ó ní ìyẹ́ apá Ọlọ́run jẹ́ ló fi jẹ́ ààbò fún olúkúlùkù Kìrìsìtẹ́nì. Lábẹ́ ìyẹ́ apá rẹ̀ ó ní ààbò, ìwòsàn, ìdáǹdè kúrò nínú ìgbèkùnkígbèkùn àti àìsàn gbogbo. A wà lábẹ́ ààbò ìyẹ́ apá Ọlọ́run. Abẹ́ ìyẹ́ apá rẹ̀ ńlèmi yìí fẹ́ wà nígbà gbogbo.
Lèmi náà fẹ́ wà ńgbà gbogbo.
Ìwọ ńkọ́?
A dúpẹ́ wípé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ̀yin náà ti tẹ́tí sí ọ̀rọ̀ òtítọ́ yìí. Ọlọ́run ti bùkún yín bí ó ṣe bùkún àwa náà. À ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú pẹ̀lú wa lójoojúmọ́. Inú wa yóò dùn láti máa gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè yín. Ẹ má wàá gbàgbé o, bí ẹ ṣe ń tẹ̀síwájú pẹ̀lú Kristi, ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín.
Ẹ ṣeun púpọ̀.